Ẹ ra mọ́mì.
Ó jàre aya mi, aya ọlá ńlẹ̀. Ẹ ṣáà jẹ́ kí n sìn yín déta.
Yes, ma. Ẹ ra ma. Babe.
Ah.
Why tí Silva ń gbó mọ́ mi? Ajá tó jẹ́ pé mo sìn tí mo fi dàgbà ni.
Silva ń gbó? Ṣé Silva lè gbó mọ́ ẹ ni? Kò lè gbó mọ́ ẹ láéláé. Ṣé Silva ti ń gbó bẹ́ẹ̀ yẹn? Ó mì pèbí ló ń pa nìyẹn. Màá pa Àyìndé kó wá fún lóúnjẹ ń sìn. Àyìndé, ó yá, ìyá mi. Àyìndé, ó tí ì fún Silva.
Sarah, Sarah, ó tó gẹ́ báyìí, ó dà báyìí, ṣòro lísìn láti èní lọ. Tó bá ti mọ̀ pé ó fẹ́ máa wá sínú ilé mi, ẹ mi ò fẹ́ kó máa fa sìgá mọ́ra, jọ́ torí Ọlọ́run, mi ò fẹ́.
Asau now, like asasau. Ó gba sìgá lẹ́nu mi, ó dẹ̀ fẹsẹ̀ tẹ mọ́lẹ̀. Pé kí ló ṣẹlẹ̀?
Ẹ pé mi ò fẹ́ kó máa fa sìgá nínú ilé mi mọ́, wọ́n jọ́ torí Ọlọ́run, jọ́ torí Ọlọ́run, ṣé mo kọ́ lẹ́tà wáyé? Matrimonial home mi ni. Ẹ mo dẹ̀ ní right bíbá ẹ̀. Ṣé yẹ èkó tí bá fẹ́ ni mo bá mi fẹ́. Tó bá ti mọ̀ wípé, I repeat, tó bá ti mọ̀ wípé mo máa wá sínú ilé mi bí, mi ò fẹ́ sìgá nínú ilé mi, má pa mi, má kó bá mi.
Ọjà rẹ à yé pariwo lé mi lórí, ṣé ò ń ṣeré ní àbò mọ̀ ọmọ kémi má fa sìgá mọ́.
Ok, Ṣé o tó mọ̀ bẹ́ẹ̀ sí wẹ́ni?
Láago mélòó?
Ah, what is wrong with you? What is wrong with you? Àmọ́ ní mi ò gbà kó má fa sìgá nínú ilé mi mọ́. Ṣé wọ́n gbà kó fẹ́ wáyé mi jẹ́ ni?
Wèrè ń ṣe ẹ́ ni. Like kí ló ń jẹun lórí ẹ̀? Ó gbọ̀n lọ sókè nísìn, ó wá gbọ̀n sísàlẹ̀, ó wá gba sìgá lẹ́nu mi. Oh, nice one, ó ti yé mi. So ìwà tó kú ẹ mo bẹ ṣe fẹ́ sọ látijọ́ yìí, ẹ lọ ṣọ meeting tèmi lókè. Kò sí bàbá lákù bàbá ẹnìkan tó bá ń gbọ́ ìyá lákù ìyá ẹnìkan tó lè ní kí n má mu sìgá mọ́.
Ẹ pọ̀ kò ní jẹ́ nílé mi, kò ní jẹ́ nílé ọkọ mi.
Ilé wo ni ilé ẹ̀gàn?
Ilé mi ló wà yìí.
Ilé ọkọ ẹ̀ tó tẹ̀ máa ń pariwo gan náà. Ẹ̀wọ̀n lórí burúkú náà.
O ṣe, o ṣe.
Ìyàbọ̀ ti ń sin, kí ló ṣe?
O ṣe, tèmi ni pé tó bá gbogbo wa sùn lé mi bí, mi ò lé ẹ, mi ò tí ì lé ẹ, o ò ní fa sìgá nínú ilé mi mọ́.
No, kò yẹ kó lé mi náà. Kò yẹ kó lé mi lẹ́yìn ìgbà tó gba sìgá lẹ́nu mi. Wọ́n ní tó nílé bá ti ń fàtàrí iṣu àlejò. Òwe lé tó lọ ló pa. Èmi ló fẹ́ máa sọ bẹ́ẹ̀ fún. Wọ́n ṣé kẹ́mi sọ kọ̀ọ̀kan fún ẹ. Nǹkan tó try tó máa fi kú. Ah, kálẹ̀ lómi ló bá mi jọ wò sìgá. Ah, sìgá mi ló gbà lẹ́nu mi ṣá. Ọmọ kan tó yẹ kó sáré ṣe é ṣá.
Kí ni?
Ọlá pé torí ojú èèyàn tí mo ti mọ̀ ti pẹ́ ni. No try am again till you go die. And jẹ́ kí wọ́n sọ kankan fún ẹ. I will not come here again. Níjọ́ tó bá ti rí ẹsẹ̀ mi nílé ẹ̀, kò gé. Àná rẹ̀ orí burúkú ta mọ́.
Kò sí wàhálà, mi ò ṣe
Orí burúkú ta jọ ṣe. Kò sí yẹn mọ́. Kò sọ yẹn mọ́.
Kò sí wàhálà.
Èmi àti òṣù àrẹ.
Ó dà, mo ti gbé mi ìṣọ̀lọ́.
Mi mo máa block ẹ ní everywhere.
Ó ti tọ́.
Ìwọ gba sìgá.
Ṣó ti tọ́?
Sìgá yẹn.
Wàá mú sìgá nù àbí kò bí mi? Ìgbà mélòó máa mú? Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Mo mú sìgá ju ìyá mi lọ. Sìgá mo mú ju bàbá mi lọ, táwa nìwọ.
Àwọn ayé bá ṣe mọ̀ tán.